Gbogbo ohun tá a bá ṣáà ti ń sọ, ẹ jẹ́ á máa sọ pé kọ́ba mi òkè kó má fọ̀rọ̀ ọlọ́rọ̀ gbá wáǹgì lẹ́nu. Àjíkẹ́ ẹyin lóhùn tó bá ti bọ́ọ̀lẹ̀ kì í ṣe é sàmọ́ ló jẹ́ mọ́ sọ wípé àti tí mo mọ̀ àti tí mi ò mọ̀ tí mò ń sọ fáráyé kó má fi bí mi o, torí a kì í fọ̀rọ̀ àná bí òkú, àwọn àgbàlagbà ló pa lówe bẹ́ẹ̀. Wọ́n ní ọmọbìnrin yìí bá bẹ̀rẹ̀ sí í ya ẹ̀jẹ̀, àti ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ya lára ẹ̀. Wọ́n ní wọ́n gbọ́rẹ̀ ó gbàbúrò òun dé hospital. Nígbà tó débẹ̀, wọ́n wá pe òun ọmọ tó ti wà ń bẹ̀ láti ìdájí. Gbà tó máa fi débẹ̀ bíi táìmù tó ń débẹ̀ kò tí ì jẹun. Àwọn sọ pé ibi tó gbé e sí òun rùn, wọ́n gbé wọ́ọ̀dù míì fún ẹ̀. Wọ́n ṣàgbé lọ sí wọ́ọ̀dù bòmíì. Wọ́n ní báwọn ṣe lọ ní páàdì ń jábọ́ lára ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ò wọ páìsì ni. Ó lóun ò fi páìsì gbé òun wá. Ṣé báwọn àtọkọ òun jọ ń lájọṣepọ̀ lọ́wọ́ lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ya. Wọ́n rán abẹ́ àbúrò òun ní ọ̀nà 3 sí 4. Òun bá ìyá ọkọ rẹ̀ ń bẹ̀ wọ́n sí dáadáa sóun, àmọ́ wọn ò wojú wọn. Ojú àbúrò òun lòún wò, òun sáré lọ sílé. Òun lọ mú páìtì wá fún un. Òun dẹ̀ bá mú aṣọ kan wá, òun bá se oúnjẹ wá. Kóun tó dé, ó ti sùn. Òun ṣáà dúró dè, ìyá ọkọ ẹ̀ náà wà ńbẹ̀. Ìgbà tó jí òun gbóúnjẹ fún un, ó jẹ. Ọkọ rẹ̀ náà wá lọlé. Ó lọ bá mú, ó lọ bá ọmọ ẹ̀ mú aṣọ wá. Ọmọ ẹ̀ ò ju ọmọ ọdún kan àti bákàbákan lọ. Nígbà tó fi dé, ìgbà tó wá lọ síbi ẹrù ọmọ yẹn, ó wá bá kíní ẹ̀bù tí wọ́n kọ arọ́bí sí ń bẹ̀ tó lòún gbá ọjọ́ kìíní àná tí ahọ́n ẹ̀ fẹ́ lọ tára rẹ̀ ò yá, tí ìyá rẹ̀ bá sáré jáde sí. Ọkọ bá snap ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí send ẹ̀ káàkiri. Nígbà tí ìyàwó délé, wọ́n ní kó bá ti ṣiṣẹ́ wàhálà o. Ọkọ ò wọlé títí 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 inú mọ́tò ló jókòó sí. Owó ya aago 9, ó ní kí ìyàwó òun lọ dáná. Ìyàwó ní òun tara òun ò yá, iná wo lòun fẹ́ dá. Àgbà tó ṣe spag náà o, ìyàwó gan ò lè jẹ́. Ìjọ́ kejì ló pe àǹtí ẹ̀ pé ẹ̀mí òun mà ti ń bọ́ lọ, sódìgbà tóun bá tó kú. Àǹtí ẹ̀ bá wá pẹ̀lú màmá ẹ̀. Wọ́n débẹ̀, wọ́n bá bẹ́ẹ̀, wọ́n bá ní, bàbá lágbájá, jẹ́ kí ìyàwó ẹ̀ máa tẹ̀lé mi lọ. Tára ẹ̀ bá ti yá, á padà wálé. Ó ní àbúrò òun bá kó gbogbo ẹrù ẹ̀, ó kó àwọn aṣọ ẹ̀, ó kúrò ńbẹ̀. Òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n lọ. Ó pẹ́ díẹ̀, ìgbà tí wọ́n rí kí ìyàwó dé mọ́, ìyá kọ́ wá lọ pé àbúrò ìyàwó pé fún mi nọ́mbà ẹ̀ tó dúró bàbá ìyàwó fún ẹ̀gbọ́n rẹ̀ ń jọ wedding. Wọ́n bá pe bàbá náà, bàbá náà wá, wọ́n bá wọn sọ̀rọ̀ pé bàbá o, báyìí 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 ló jẹ́. Bàbá ní à, wọ́n ṣe máa kẹ́rù ẹ̀ kúrò nílé. Ẹ mọ̀ pé olówó lẹ̀gbọ́n olòṣì, olówó lọ̀gá olòṣì, n ò pè wọ́n lólòṣì o, bẹ́ẹ̀ sì ni n ò pe ẹnìkankan lówó lólówó, mo kàn pòwe ni. Nígbà tó yá tó sà sọ̀rọ̀ yẹn tán, àwọn fámìlì, àwọn ẹbí bàbá lọ bá ìyá pé wáyé tó máa mọ̀mọ́ rẹ kúrò nílé ọkọ. Ìyá ẹ̀ explain fún wọn, àmọ́ ó ṣe mọ̀ pé kíní kan ti bà kọ́kọ́rọ́, kíní kan ti bà kíní yìí jẹ́, torí pé ẹbu tí wọ́n rí, òótọ́ ni pé wọ́n rí arọ́bí lára ẹbu yẹn o, àmọ́ ọkọ ò mọ̀ sí i. Lèmi ṣe máa ń sọ fún ọ wípé kó o fẹ́ ọ̀rẹ́ rẹ lọ́kọ, fẹ́ ẹni tẹ́jọ́ máa understand ara yín. Kò sí nǹkan tó ní pé kí obìnrin ó mú ẹbu kan dénú ilé kọ́kọ́ ẹ̀ má mọ̀ sí i. Bẹ́ẹ̀ ni, kó o tó gbẹbu gan, ọkọ ọ̀rẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ sí ná. Kì í sọ̀rọ̀ eré bí ilé ọkọ ṣe rí nù. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ọlọ́run má jẹ́ àṣìfẹ́ tó bá fi mú ẹ tó ń sín gbẹ́rẹ́ tọkọ rẹ ò mọ ibi tí gbẹ́rẹ́ ti wá. Dájúdájú, you are not safe in that marriage. If you are safe, kò sí nǹkan tó o gbọ́dọ̀ ṣe lẹ́yìn ọkọ rẹ. Tẹ́ bá jọ́kọ tìyàwó, ẹ sọ pé èmi Àjíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀. Olúwa ṣeun lèmi jẹ́, ọkọ ló lórí aya. Ọjọ́ tó o bá ti lọ́kọ, ọkọ rẹ ju bàbá rẹ lọ, ó ju ẹ̀gbọ́n rẹ lọ, bẹ́ẹ̀ sì ni ó ju pásítọ̀ rẹ lọ, àbá àáfàá rẹ lọ. Ọkọ, ọkọ ló lórí o. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lọ, tí gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀, wọ́n ṣàpàdà lọ bẹ bí ọkọ, wọ́n bẹ̀ wọ́n kàn jọ, wọ́n láwọn ò gbà mọ́. Ìgbà tó yá, ọkọ sọ pé òun ò kọ ìyàwó òun o, ọkọ náà ló wá gbé e. Àmọ́ bó ṣe wá padà síbẹ̀, ibẹ̀ náà ò tún rọgbọ náà ni. Ẹ pẹ̀lẹ́, ọmọ olóògùn, tí ìyá ẹ ti ṣògùn fún ẹ, tí ìyá ẹ ti báyìí fún ẹ. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n náà fẹ́ ṣe patí kan nílé àwọn àbúrò òun kan fẹ́ ṣe wedding. Ní ìyàwó bá sọ pé jẹ́ kí n lọ patí àwọn ẹbí mi, kò ní dá kí n má lọ. Ló bá wá.
Nígbà tó padà sílé, ọkọ bá ní kí ló tún fún ẹ kó wá lóun táìmù yìí o, sárọ̀bì ni àbárọ̀rùn, kí ló tún ṣe kíní kan báyìí o. Àǹtí Ṣeun, ojoojúmọ́ làbúrò mi ń sunkún. Ó ní pé ṣé bá ṣe máa wò ó ràn rèé tó dìgbà tóun bá tó kú. Àmọ́ kí la fẹ́ ṣe? Ọkọ ló ń lérí pé òun á gbé wa lọ sí Àgídìgbo yìí nítorí ẹbu tí wọ́n rí nínú ilé tí wọ́n kọ arọ́bí sí nígbà tára àbúrò àwọn ò yá táwọn ẹ̀ lọ. Kí wá ni èèyàn mélòó làwọn fẹ́ sọ̀rọ̀ fún? Kí ni káwọn ò ṣe? Ó ṣeé ṣe kẹ́ ẹ padà bátàn ìpàdé lórí Àgídìgbo, torí pé ọkọ ẹ̀ ti ṣèlérí pé òun ń gbé wọn lọ́bẹ̀ o. Kí ni kí wọ́n ṣe? Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn yín